Ṣẹgbẹ́ ẹ̀yin ará mi, ìgbọ́ràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí o, lówùúrọ̀ yìí. Nǹkan tó wá ṣe ẹ̀yin èèyàn mi, èèyàn ọmọlúàbí Yorùbá àtàtà, pé ẹ má sùn para, ẹ má sàsùn datọ́, ẹ dìde. Ẹ̀yin tẹ́ bá mọ̀ àdúrà bá, ẹ bẹ̀rẹ̀ sí ní gbà á. Àìwẹ̀ tẹ́ bá mọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní gbà á. Ń tẹ́ bá mọ̀ nù Kùránù yín tó lè fi wọ́ọ̀dì tí agbára Fúlàní ò ní ká yín, ẹ bẹ̀rẹ̀ sí ní pè é. Ẹ̀yin alágbára nínú ilẹ̀ Yorùbá, gbogbo agbára tẹ́ bá ní ìsìn ló yẹ kẹ́ máa lò lórí Fúlàní o. Ẹ bá wa lò fún wọn o. Àwa náà ń pọ̀ Ọlọ́run bá ṣe mọ̀ ọ́ pè. Ẹ pé ohun tẹ́ bá mọ̀ tí Fúlàní ò fi ní jẹ wá lógún, tí wọn ò fi ní kó wa lẹ́rú, tó ní sọlẹ̀ ilẹ̀ baba ńlá wa, kán sọ́dẹ̀ àkìtàn, kán sọ́dẹ̀ aṣáko, kán wá pa àwọn èèyàn wa, kán sọ wá dẹrú wọn. Ọlọ́run ò dá wa lẹ́rú, pàápàá fún Fúlàní. Apanimáyọ̀dà ní Fúlàní, ọ̀tá ajé ni wọ́n. Gbogbo ohun tó da nílẹ̀ Yorùbá wọ́n ti bàjẹ́. Gbogbo ohun tí Awólọ́wọ̀ tó fi less than ọdún 7 ṣe tó dúró, òní Fúlàní ti bà gbogbo ẹ̀ jẹ́ mọ́ wa lórí. Wọ́n bà economy jẹ́, wọ́n bà lámọ̀rí àwọn ọmọ wa jẹ́, wọ́n sọ wọ́n di ọmọ yahoo yahoo, wọn ò níṣẹ́ lọ́wọ́, wọ́n sọ mí di assassin nígbà tí wọ́n bá ríṣẹ́, iṣẹ́kíṣẹ́ tó bá rí náà máa gbà. Wọ́n sọ wọ́n di 419. Ṣé n tó yẹ fáwa nìyẹn? Àwọn ọmọ tó yẹ pé ìwé, ìwé, ìwé nìkan la mọ̀, ká dẹ̀ ṣiṣẹ́. Fúlàní sọ wá dìdàkudà. Àwọn ọmọ wa ń sá lọ sílẹ̀ orílẹ̀ èdè tí ò yẹ kí wọ́n tiẹ̀ rí wá ń bẹ̀. À ń lọ sọmọ ọ̀dọ̀, à ń lọ fọlẹ̀, à ń lọ fọ̀dí fún wọn ń bẹ̀, à ń lọ gbálẹ̀ pẹ̀lú master degree, pẹ̀lú PhD. Èmi náà mo ní doctorate degree, mo ṣe wà lamẹ́ríkà, almost 65. Ṣùgbọ́n ọmọ Fúlàní tí ò ka nǹkan kan, ó ń jẹ commissioner, ó ń jẹ governor. Ẹ rí i pé tiwa ti bá wa. Àánú yín ṣe mí, nítorí nígbà tí ìdájọ́ bá dé, ẹ máa rò pé ẹ̀yin nìkan ló máa bá. Mo ti sọ fún yín pé n tó bá ojú ó bá imú, but kì í ṣe ẹ̀yin nìkan. Tọmọtọmọ, taratara, tẹbítẹbí yín ni Ọlọ́run máa dájọ́ fún. Ẹ máa rí ìbínú Ọlọ́run o. Gbogbo ẹ̀yin tí ẹ ń gbà bọ̀dì fúnlẹ̀ Yorùbá, fún àwọn ọmọ Yorùbá, ẹ máa rí ìbínú Ọlọ́run. Àní ìbínú Ọlọ́run, àmọ́ bó ṣe máa jà. Ó lè jẹ́ tsunami ló máa gbé wá bá yín, ó lè jẹ́ earthquake ni, ó lè jẹ́ ìmí máa rìn lọ́nù yín ni, ìmí máa rìn wọnú omi, nítorí ọba Pharaoh, inú omi lọ́lọ́run ló ti parun. Ẹ̀yin ọba, ó kù díẹ̀ káàtó fún yín. Tó bá jẹ́ pé ẹ̀yin gangan lẹ tún ta àwọn ọmọ yín, àwọn ẹ̀jẹ̀ yín fún Fúlàní, tẹ bá pa wá tán, ẹ lọ jọba lórí Fúlàní tẹ bá tó bẹ́ẹ̀. Ẹ̀yin gangan, Fúlàní máa lò yín bí ẹrú ni. Wọ́n ti pa méjì inú yín ṣe mọ̀. Wọ́n ti pa ọba Olùfọ̀n Fífọ̀. Wọ́n mẹ́yẹ́ bò lápọ̀ ni. Wọ́n ti mọ̀ pé ẹ ti gbàbọ̀dì fún wa, wọ́n ń bọ̀ abẹ́yìn náà. Tẹ́ ẹ̀ bá dìde kẹ́ dúró ti àwọn ọmọ ìyá yín, ọmọ bàbá yín, àwọn tẹ́ ẹ̀ ń jọba lé lórí, wọ́n lè jọba lórí ohun gbogbo, ẹ lè jọba lé Fúlàní lórí. Èyí lè lọ bá wọn ní. Èmi ò mọ ibi tí ọba ẹ̀yin rí ọba Queen Elizabeth kó lọ bá òṣèlú. Ṣé ó tiẹ̀ sí fún òṣèlú láyè kó wá rí wọn? Ẹ̀yin cap and gown, ẹ wá ilẹ̀kẹ̀ sọ́rùn, ẹ̀ ń lọ forí balẹ̀ fún politician tó fẹ́ lu ọdún 4, fún president ọlọ́dún 4, ọlọ́dún 8. Ẹ̀ ń lọ forí adé, orí adé, ẹ̀ ń lọ fi dọ̀bálẹ̀ fún Buhari. Buhari tán ló ti kú. Ẹni tó wà ń bẹ̀ ṣe ọmọ ẹni tó wà nù mask tó wọ̀, tán ló wá láti Sudan, òun lẹ́lẹ́jọ́ ẹ̀ lọ tẹríba fún. Àti yín ti bá yín. Ẹ jẹ́ bẹ̀ àwọn alálẹ̀ kẹ́ lè rí àbáyọ. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ́ ń kó apá, lẹ́ ń kó agbádá sọ́rùn, lẹ́ ń kó bàtà, lẹ́ ń kó iyùn sọ́rùn, tẹ́ ń lọ sí Aso Rock, Aso Rock. Wọ́n láwọn baba ńlá baba òní, wọn ò gbé iyì wọn jáde.
Ẹnikẹ́ni tó bá fẹ́ rí wọn á wá sínú ọ̀gá wọn, inú ààfin wọn, á wá bá wọn ni. Ẹ̀yin ń gbé adé orí, ẹ̀yin ọba wa, ẹ̀ ń gbé adé orí lọ sí lọ tọrọ owó, owó tó yẹ pé ilẹ̀ bàbá yín náà ti rí, owó tó yẹ pé ìlú yẹ kẹ́ máa pàṣẹ lé lórí. Ẹ wá ń lọ sí ẹ ń lọ sí Aso Rock, ẹ ń lọ bẹ̀bẹ̀ fún 20 million, 100 million. Ah, ẹ̀yin ọba wa, ẹ ti ń dójú tì wá, ẹ ti dọ̀tí orí adé, ẹ ti fojú ojú ọlá wa, ẹ ti fi gbolẹ̀. Ẹ ń jẹ́ kí Fúlàní máa ṣe yín báṣubàṣu, wọn ò ní respect fún yín. Sanwó okú, sanwó ogbó, ìwọ dúró sẹ́yìn àwọn Fúlàní bí ọmọ ọ̀dọ̀, bí house boy. Ah, you are a disgrace. Ẹ̀yin ọmọ Yorùbá yọ máa lè ní mí inú yín. Sanwó-Olú, sanwó ogbó, sanwó okú, ẹ mọ̀ pé Fúlàní fẹ́ lo gbogbo yín ni. Tinubu fẹ́ jáde as president, Ṣèyí Mákindé ó fẹ́ jáde, wọ́n ti ní Fáyẹ̀mí làwọn support. Ṣe ni pé wọ́n fẹ́ fi orí àgbo mẹ́ta yín, wọ́n máa kí borí inú omi ni, kò dẹ̀ sí kankan nù yín tó máa jẹ́. Ní wákàtí ọ̀wọ̀ tí mò ń sọ rèé, àwọn ọmọ ogun ọ̀run dìde, kò sí kankan nù yín tẹ́ máa jẹ president ní 2023. Ẹ lè má bọ̀ ní ilẹ̀ Yorùbá o, kẹ́ wá jẹ́ o, ṣùgbọ́n pé ẹ fẹ́ jẹ president Nàìjíríà, Nàìjíríà, ìlú sọ pé irọ́ àti mọ̀nàfíìkì náà fi gbé dúró. Ẹ̀yin kiri yó ṣe bẹ́ẹ̀ gbọ́ pé when the righteous, the foundation is destroyed. There is no foundation ní Nigeria, and if we have one, it is already destroyed. Fúlàní ti gba gbogbo foundation, political foundation ni, social structure ni, physical structure ni, human structure. Fúlàní ti bà gbogbo ẹ̀jẹ̀ mọ́ yín lórí. Ẹ̀dẹ̀ lẹ sì fẹ́ bá wọn lọ. Àánú yín ṣe mí. Ẹ̀yin èèyàn mi ní tòótọ́, ẹ dìde o, ẹ gbáradì, ẹ má sun àsùnpara, ẹ má gbé ọkàn lé Sanwó-Olú tó wà lẹ́kọ̀ọ́, ẹ má gbé ọkàn lé Ṣèyí Mákindé ti Ìbàdàn, ti Ọ̀yọ́. Apanimáyọ̀dà ni òun náà ti torí bọ́, ó ti torí gbónú gbó lọ, ó ti wá agbára, agbára tó yẹ pé agbára yẹn ló máa pa. Kò sí agbára níbì kankan bí ó bá jẹ́ ọwọ́ Elédùmarè, ọba tó ní ayé àti ọ̀run, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ iná ọ̀fìn, ọba àríjàmásà, arógunmáṣọ̀lẹ̀, àrí ìró àlà, òbìntí. Àánú ẹ̀yin ọmọ Yorùbá tẹ fẹ́ dènà de Yorùbá láti lọ, àánú yín ṣe mí, nítorí ẹ máa rí agbára, ẹ máa rí ìbínú Ọlọ́run tó máa jà nílé yín. Tsunami Ọlọ́run á wọlé tọ̀ yín wá, á gbé yín lọ tọmọtọmọ, tayataya, ti dúkìá ti dúkìá. Ẹ lọ kọ́lẹ̀. Ọlọ́run fún yín ní àsìkò pé kẹ́ ronúpìwàdà ni, ṣùgbọ́n tí ẹ bá ronúpìwàdà, ẹ rí earthquake Ọlọ́run nínú ìgbésí ayé yín. Gbogbo ń tẹ̀rò pé ó ń dùn yín nínú yẹn, ó máa tán àrà ọ̀run, máa dìbànújẹ́ mọ́ yín lọ́wọ́, torí ẹ̀ ń pa àwọn ọmọ Ọlọ́run, ẹ̀ ń pa àwọn ọmọ aláìní, ẹ̀ ń fi ẹ̀jẹ̀ wọn, ẹ̀ ń mu ẹ̀jẹ̀ wọn, ẹ̀ ń wèsì ẹ̀jẹ̀ wọn. Àwọn ọmọ tí ò yẹ kán tí kú, ẹ pa wọ́n dànù. Àwọn ọmọ tó máa ṣe oríire fún orílẹ̀-èdè Yorùbá, ẹ̀ ń jẹ́ kí Fúlàní máa pa wọ́n dànù. Ẹ rí ìbínú Ọlọ́run o, ẹ máa rí ìbínú Ọlọ́run. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ kọ́lẹ̀ lénìí, ẹ lọ kọ́lẹ̀. Tí Sọ́ọ̀lù ò bá mú nǹkan tó ṣe, tí ò bá mú jẹ, tí bàbá Prince Eli tí ò mú tiẹ̀ jẹ, Pharaoh ọba Egypt kò mú jẹ, inú omi òkun pupa, Red Sea, lọ́lọ́run parí ayé ẹ̀ sí. Mo gbà ní àdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí wípé bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, gbogbo ẹ̀yin ajẹgúdújẹrá tẹ́ jẹ́ ọmọ Yorùbá tẹ́ ń gbà àbọ̀dì, lọ́ba ni o, ní politician ni o, lólówó ni o, ní governors ni o, tí ẹ̀ ń gbà àbọ̀dì fún àwọn ọmọ Yorùbá, tí ẹ̀ ń jẹ́ kí Fúlàní máa fojú ọlá wa gbolẹ̀, mo pe òdìdí ọ̀run ní wákàtí ọ̀wọ̀ yìí kí pé gbogbo yín ni kí Ọlọ́run kó fi owó agbára ẹ̀ kó fi wó mọ́lẹ̀. Mo sọ pé Olúwa, bí agbára yín ṣe pọ̀ tó, ẹ fi jẹ́wọ́ fún àwọn ajẹgúdújẹrá, àwọn apanimáyọ̀dà tó wà nínú wa tó jí ọmọ Yorùbá, torí àwọn ló ń gbé wa tà fún Fúlàní.
Ẹ jẹ́ kí ó mọ̀ pé ènìyàn lásán ni wọ́n. Ẹ jẹ́ Ọlọ́run wa. Gbogbo ohun tí ẹ fi ń jẹ́ Ọlọ́run ní kẹ́ gbé dìde, kẹ́ fi bá wọn jà. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀, Ọlọ́run o, nítorí ẹ̀yin lẹ sọ pé igbe àwọn aláìní ó ń dé etí yín, ẹ̀ ń gbọ́. Bàbá, ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè ìlú yẹn, kẹ́ dẹ̀ dìde ìrànlọ́wọ́ fún àwa ọmọ aláìní, àwa ọmọ aláìlénìyàn tí àwọn ọba, àwọn pastors, àwọn òṣèlú tó ti kàkún pé àjẹnìyàn, ṣùgbọ́n níwájú yín Ọlọ́run, ọmọ yín la jẹ́. Ẹ dìde kẹ́ gbè wá níjà. Ẹ má jẹ́ kí àwọn ènìyàn yìí kán ní agbára làwọn ní. Wọn ò ní agbára kankan àfi tí ẹ bá fún wọn. Ẹ gba agbára yẹn, ẹ gba iyì, ẹ gba ògo, ẹ gba ẹ̀yẹ, ẹ gba aṣọ yìí, ẹ gbà lára wọn Ọlọ́run, wọ́n lè mọ̀ yí pé ẹ̀yin ni Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi, ó tún máa tún dìgbà kan náà, màá máa rí yín bá. Èmi ni ti yín ní tòótọ́, Ìyáàfin Dr. Ọmọ́wùnmí Làwà. Ó dàbọ̀, ẹ ṣé. Olúwa á dúró tì wá. Orílẹ̀ ìlérí tá à ń lọ yẹn, a máa débẹ̀ pẹ̀lú àṣẹ àti ògo Ọlọ́run. Àmín. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi. Ó dìgbà kan náà.